Nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tí yín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ojúmọ́ ìní ó tún mọ́ wa síre, ojúmọ́ ìní ó tún mọ́ wa sáyọ̀, bẹ́ẹ̀ ojúmọ́ ìní ó mọ́ wa sí àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ọlọ́run ọba Elédùmarè dákun dábọ̀ túbọ̀ máa fi àánú rẹ kó túbọ̀ máa fi gbà wá ní gbogbo ìgbà. Àmín Èdùmàrè. Ẹ káàárọ̀, àkójúmọ́ ní gbogbo ibi tẹ̀sí náà fàní láti máa wo ìkànnì Àlìyámúyé TV and Radio tẹ̀tí ń wò wá kedere lẹ́yìn dédé àkókò yìí. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ní àǹfààní láti máa pín kárí ilé kárí oko. Ìròyìn ojú ń tó òun náà ló balẹ̀ gùdẹ̀ sí etí ìgbọ́yín níbi táwọn ti máa ṣe àgbéyẹ̀wò àwọn ìwé ìròyìn wa gbogbo tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn The Nation eléyìí tí mo kọ́kọ́ nawọ́ mú yìí, léyìí tó ń sọ yìí pé afẹ́fẹ́ ìdáná gáàsì yóò ṣe ìrànwọ́ tó pọ̀ fún ètò ọrọ̀ ajé, fún àtúntò ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí. Nínú ìwé ìròyìn The Nation ló wà láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà ni mo ti rí eléyìí tó ń sọ pé lórí ọ̀rọ̀ nǹkan ìtura ìtùnú fún àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, aláṣẹ Tinubu buwọ́ lu ètò kan fún ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ afẹ́fẹ́ ìdáná gáàsì. Ìwé ìròyìn The Nation ló sì mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ta kọ́ṣọ́ sí báyìí, léyìí tí mo ti rí ìròyìn eléyìí tó ń sọ yìí pé Shettima, Obi, Akpabio, Abbas, gbogbo wọn ni wọ́n péjú pésẹ̀ sí ìpínlẹ̀ Kano fún ọmọ igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin eléyìí tó fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó. Ìwé ìròyìn Vanguard ló mú wábẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà ni mo ti rí ìròyìn eléyìí náà tó ń sọ wípé ẹ fi ẹ̀sìn sẹ́gbẹ́ kan, ẹ fi ọ̀rọ̀ ìgbàgbọ́ sẹ́gbẹ́ kan lórí ọ̀rọ̀ ti ìṣẹ̀ṣe, àyájọ́ ìṣẹ̀ṣe eléyìí tó ń wáyé káàkiri ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká rí i dájú wípé a gba àlàáfíà láàyè, bẹ́ẹ̀ ẹ jẹ́ ká yàgò nípa ìjà ẹ̀sìn. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn mùsùlùmí ní Ìlọrin. Ìwé ìròyìn Vanguard ló sì mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà ní ìròyìn eléyìí wà tó ti ń sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mà ṣe bẹ́ẹ̀, wọ́n bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lórí bí wọ́n ṣe ṣe àwópalẹ̀ àwọn ẹ̀rọ, àwọn ojú òpó eléyìí tí wọ́n fi ń polówó tí wọ́n kọ gbogbo ojú lórí ètò ìdájọ́ eléyìí tí wọ́n ṣe àwópalẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà ni wọ́n sọ kúngbàkúngbè ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló sì ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Vanguard kan náà ni mo ti rí ìròyìn eléyìí tó ń sọ wípé àwọn alákòóso méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí orúkọ wọn tó jẹyọ nínú àwọn alákòóso eléyìí tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn náà ló fẹ́ dàbí wípé ìyàlẹ́nu ńlá gbà ló jẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ ìyàlẹ́nu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn alákòóso méje yìí? Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard kan náà ni mo ti rí ìròyìn eléyìí tó ń sọ wípé àwọn ìlúmọ̀ọ́ká ni àwọn aláríyá gbogbo àti gbogbo àwọn olólùfẹ́ Wizkid, wọ́n máa ṣe ìdárò pẹ̀lú rẹ̀ lórí bí ó ṣe pàdánù ìyá rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard kan náà ni mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé ṣé ẹ rí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tí wọ́n ní gẹ́gẹ́ bí àfojúsùn òun náà ní bí orílẹ̀‐èdè Nàìjíríà yóò ṣe túbọ̀ dára fún gbogbo wa pátápátá o. Àgbésẹ̀ ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Mo ta kọ́ṣọ́ sínú ìwé ìròyìn Punch léyìí tó ń sọ wípé Umahi òun gangan ló máa tó gbogbo àwọn ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ṣe jágajàga, tó ṣe jẹ́gẹ́jẹ̀gẹ́. Umahi ló máa tó gbogbo àwọn ọ̀nà yìí tí yóò dán, tí yóò máa yọ kùlùlù, tí àwọn ọkọ̀ yóò máa lọ lóníṣòṣè lórí àwọn ọ̀nà náà. Èmi kọ́ mo sọ ọ́, àwọn ẹgbẹ́ òṣèlú PDP náà ni wọ́n sọ eléyìí látàrí bí wọ́n ṣe yan Umahi sí ipò alákòóso eléyìí tí yóò máa bójú tó ọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch kan náà ní ìròyìn eléyìí náà wà tó ti ń sọ wípé gbajúgbajà arábìnrin alárìíyá kan ní ìpínlẹ̀ Èkó eléyìí tó fẹ́ gbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀ náà ló ti rawọ́ ẹ̀bẹ̀ fún ìdáríjì, pàápàá tó sì di ẹ̀bi ru ìjákulẹ̀ ìrìn àjò ìgbéyàwó eléyìí tó fẹ́ mú sọ pé ó fẹ́ pokùnso. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch kan náà ní ìròyìn eléyìí náà wà tó ti ń sọ wípé wọ́n máa dáná sun ọ̀dọ́mọdé léńjeléńje kan ní ìpínlẹ̀ Niger látàrí bí wọ́n ṣe ṣe àfẹ́kù jíjígbé àwọn ọmọ méjì kan ní ìpínlẹ̀ Niger náà. Wọ́n bá dáná sun arákùnrin kan tó jẹ́ ọ̀dọ́ léńjeléńje. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn ẹ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Láti inú ìwé ìròyìn Punch kan náà ni mo ti rí ìròyìn eléyìí tó ń sọ wípé nínú ìwé ìròyìn Punch kan náà ní ìròyìn wà tó ti ń sọ wípé àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n rọ́wọ́ tó àwọn kan fún ẹ̀sùn jíjí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn ẹ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Bákan náà, nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà tó sọ pé àwọn agbébọn wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n jí ìyàwó alàgbà kan gbé àti àwọn méjì mìíràn ní ilé ìjọsìn Rìdíìmù kan ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn The Nation ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Eléyìí bí ààyè bá ṣe gbà wá sí náà la máa ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò wọn ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì látàrí bí ẹ ṣe ní àǹfààní láti máa gbọ́ wa ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio tẹ̀sí tí ń wò wá kedere. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ní àǹfààní láti máa bá wa pín kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ ẹ bá wa pín kárí oko. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, bí n bá padà dé, A wà wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntó lóní rẹpẹtẹ. Adéwálé Elégbèdéwálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi, mò ń bọ̀. Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú tó náà ló ń dé sí etí gbọ́yìn lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ìwé ìròyìn tí mo kọ́kọ́ nawọ́ mú fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó ọ̀hún, òun náà ni ìwé ìròyìn The Nation, eléyìí tó ṣe àfihàn ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ní àná ọjọ́ Jímọ̀ Friday, léyìí tó fi ṣe ìlérí wípé ìṣèjọba òun tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ìgbìyànjú àti ìlàkàkà láti rí i dájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà nínú ìgbádùn, bẹ́ẹ̀ wọ́n wà nínú yọ̀tọ̀mì, òun náà ni òun yóò rí dájú wípé gbogbo àwọn ìgbésẹ̀ yìí náà ni òun rí dájú wípé òun gbìyànjú láti gùn lé láti lè jẹ́ kí ohun gbogbo kó wà ní ìdẹ̀rùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí bí ó ṣe mẹ́nuba ọ̀rọ̀ afẹ́fẹ́ ìdáná gáàsì eléyìí tí yóò tún ṣe ìrànwọ́ tó pọ̀ fún ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá láti mú ètò ọrọ̀ ajé náà dàgbà sókè sí i. Gẹ́gẹ́ bí ààrẹ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ṣe ìlérí náà ní àkókò tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àjọ kan, àwọn ìgbìmọ̀ ìṣàkóso àjọ kan eléyìí tí wọ́n pè ní Board and Management of Nigerian Liquefied Natural Gas Limited ní ilé ààrẹ eléyìí tó wà ní Àbújá ní àná, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé afẹ́fẹ́ ìdáná gáàsì yóò ṣe ìrànwọ́ tó pọ̀ fún ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ yóò tún mú ìdàgbàsókè tó lọ́rìn bá ètò ọrọ̀ ajé pẹ̀lú. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́. Àtọ̀rọ̀ àforíjì, ìròyìn ojú ìtọ́ náà ló sì ń tẹ̀ síwájú. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìfọ̀rọ̀lédè, Ajuri Ngelale, bó ṣe fi léde náà ló ti jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìlérí wípé òun yóò rí dájú wípé gbogbo nǹkan tó yẹ fún ìrọ̀rùn àti ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni òun yóò rí dájú wípé òun ṣe láti lè jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n wà ní àlàáfíà. Ìwé ìròyìn The Nation ló mú ìròyìn wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó ń sọ wípé afẹ́fẹ́ ìdáná gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà yóò ṣe ìrànwọ́ tó pọ̀, bẹ́ẹ̀ yóò kó ipa ribiribi, yóò tún mú ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà dàgbà sí i. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu náà ló sọ eléyìí bẹ́ẹ̀. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard ni mo wà báyìí, níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan náà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe àwópalẹ̀ àmì ẹ̀rọ kìíní ìgbóhùn ìpolongo eléyìí tá a mọ̀ sí billboard, eléyìí tí ìjọba àpapọ̀ tí wọ́n ṣe àwópalẹ̀ àwọn billboard ọ̀hún látàrí nǹkan eléyìí tí wọ́n kọ síbẹ̀ wípé gbogbo ojú lórí lójú ìṣèdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde Àwọn apá àríwá kan ní àwọn apá kan ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà àti apá gúúsù náà ló jẹ́ pé wọ́n bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lórí bí wọ́n ṣe ṣe àwópalẹ̀ àwọn bílíbọ̀dù ọ̀hún, pàápàá eléyìí tó wà ní àwọn ojú pópónà ní Àbújá, léyìí tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn-àjò àti àwọn tó ń gba ọ̀nà náà kọjá ni wọ́n ń rí bíbọ̀dù yìí ní gbogbo ìgbà, léyìí tó sì jẹ́ wípé bóyá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ṣeé ṣe kó jẹ́ pé eléyìí kò gba ọ̀nà tó bá ìjọba àpapọ̀ náà lára mu ló ṣe okùnfà tí wọ́n fi ṣe ìdàwólulẹ̀ àwọn bílbọ̀dù ọ̀hún, tó sì jẹ́ wípé ilé-iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìgbóhùn ìkéde àti ìpolongo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Advertising Regulatory Council of Nigeria, ARCON, náà ni wọ́n ṣe ìwópalẹ̀ àwọn bílbọ̀dù yìí ní gbogbo àwọn ibi tí wọ́n rì wọ́n sí, léyìí tó sì jẹ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ náà, Ọlálékan Fádọlápọ̀, òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ kó di mímọ̀ wípé àwọn bílbọ̀dù eléyìí tí wọ́n kọ gbogbo ojú lórí ètò ìṣèdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà sí náà, bí ìgbà tí wọ́n ń tàbùkù bá orílẹ̀‐èdè Nàìjíríà ní, pàápàá ìjọba àpapọ̀. Fún ìdí èyí ló mú àwọn máa ṣe ìdàwólulẹ̀ gbogbo àwọn bílbọ̀dù ọ̀hún láti lè máa jẹ́ kí ohun gbogbo kó lọ ní bó ṣe yẹ kó lọ. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí níbi tó ti ń sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lórí bí wọ́n ṣe ṣe ìdàwólulẹ̀ àwọn bílbọ̀dù eléyìí tí wọ́n kọ gbogbo ojú lórí ìṣèdájọ́, All Eyes on Judiciary. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn ẹ̀ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Vanguard yìí kan náà ní ìròyìn eléyìí wà tó ti ń sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló mà dàbí wípé ńṣe ni wọ́n la ẹnu sílẹ̀ pẹ̀lú àmì ìyanu tí wọ́n wò pé àá ha àá àá lórí àwọn alákòóso méje kan eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, tó yàn mọ́ àwọn alákòóso eléyìí tó yàn láti ṣiṣẹ́ pọ̀ fún ìṣèjọba rẹ̀ lóyún àkókò yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard náà bó ṣe fi léde náà ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn alákòóso méje ọ̀hún ló dàbẹ́ ni wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń wò ó wípé ṣé ó yẹ kí wọ́n yàn wọ́n sí àwọn ipò tí wọ́n yàn wọ́n sí yìí, nítorí kì í ṣe ọ̀nà bí tó yẹ kí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn wọ́n sí òun náà ni ó yàn wọ́n sí o. Lára àwọn alákòóso méje ọ̀hún, òun ni wọ́n ti mẹ́nuba ẹni tí ò ń jẹ́ Délé Aláké, èyí tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn sí gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ àwọn nǹkan ìṣúra lórí ìmúdàgbàsókè ìṣúra lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n yan Délé Aláké fún, lẹ́yìn tí gbogbo èèyàn sì mọ̀ wípé ẹ̀ka ìfọ̀rọ̀lédè ìfọ̀rọ̀tónilétí òun náà ní Délé Aláké ló kángun sí gẹ́gẹ́ bí ògbóǹtarìgì oníròyìn akọ̀ròyìn náà ni àwọn èèyàn ni wọ́n mọ̀ sí, léyìí tí wọ́n sì ń retí wípé ó yẹ kí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu kó yàn án gẹ́gẹ́ bí alákòóso lórí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ tàbí ìfọ̀rọ̀tónilétí. Òun náà ni wọ́n retí wípé ó yẹ kí wọ́n yàn sí látàrí àwọn ìrìn àjò eléyìí tí Délé Aláké tó ti ń bá bọ̀ ní ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti akọ̀ròyìn, pàápàá láti ọdún 1999 sí ọdún 2007, eléyìí tó fi jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìfọ̀rọ̀lédè ní ìpínlẹ̀ Èkó lákòókò tí Tinubu tó ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkó náà. Èyí ló wá mú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa wò wípé ó ṣe jẹ́ ipò ìṣúra nǹkan ní aláṣẹ Tinubu ló máa fi Délé Aláké sí. Ẹlòmíràn eléyìí tí wọ́n tún bójú wò wípé ó ṣe yẹ kí aláṣẹ Tinubu yàn sípò tó yàn án sí, òun náà ní Lọlá Adé-John, eléyìí tí aláṣẹ Tinubu yàn gẹ́gẹ́ bí alákòóso lórí ọ̀rọ̀ àwọn ibi ìgbafẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó sì jẹ́ wípé Lọ́lá Adé-John yìí ló jẹ́ wípé ọ̀rọ̀ ìfi ọ̀rọ̀ tó ní létí àti ìmọ̀ ẹ̀rọ ìjìnlẹ̀ náà lòun náà ló dángájíá lé lórí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún eléyìí tó fi wà ní ẹ̀ka ètò ọrọ̀ ajé ní báǹkì. Bẹ́ẹ̀ ni wọ́n wò wípé ó yẹ kí aláṣẹ Tinubu yàn án sípò eléyìí tí ó wà náà, ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tó yàn án sí. Àwọn míì tí aláṣẹ Tinubu tó yàn gẹ́gẹ́ bí alákòóso tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wò wípé ọ̀nà tí wọ́n yàn wọ́n sí náà ni kò tọ̀nà láti yàn wọ́n sí ipò ọ̀hún o. Àwọn náà ni Festus Keyamo tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú àti ọ̀rọ̀ ojú òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹlòmíràn òun náà ni Abubakar Momoh tí wọ́n yàn gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ẹni tí òun jẹ́ Nyesom Wike tí wọ́n yàn fún alákòóso lórí ọ̀rọ̀ ìjọba, lórí ọ̀rọ̀ ètò Àbújá. Ẹ wò ìwé ìròyìn Vanguard ló tẹ́ pẹpẹ tó sì tún mú orúkọ Bello Matawalle náà síta mọ́ àwọn méjì ọ̀hún. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ẹ ó rí ẹ̀kúnrẹ́rẹ́ ńbẹ̀ tó ń sọ wípé àwọn alákòóso méje ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí aláṣẹ Tinubu yàn náà ló dàbí wípé àwọn ọmọ Nàìjíríà ń rí gẹ́gẹ́ bí ìyàlẹ́nu sí ipò eléyìí tó yan àwọn alákòóso náà sí. Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo tún ṣì wà níbi tí mo ti rí ìròyìn eléyìí tí ó ń sọ pé ìpínlẹ̀ Kano máa gba àlejò, ó máa bẹ̀rẹ̀ sí ní gba àlejò láti àná ọjọ́ Jímọ̀ Friday, níbi tí àwọn ìkàn ìkàn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní péjúpésẹ̀ sí ìpínlẹ̀ Kano ọ̀hún, bẹ̀rẹ̀ látòrí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Kashim Shettima, ẹni tó jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ìyẹn Peter Obi, bẹ́ẹ̀ aṣòfin àgbà Godswill Akpabio tí àti ẹni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Right Honourable Tajudeen Abbas àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, níbi tí gbogbo wọn tí wọ́n ti péjú pésẹ̀ sí ìpínlẹ̀ Kano náà fún ìpalẹ̀mọ́ ètò ayẹyẹ ìgbéyàwó tí igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn aṣòfin àgbà Barau Jibrin tó jẹ́ ọmọ rẹ̀ lọ́kùnrin náà ní gbogbo wọn ni wọ́n fi péjúpésẹ̀ sí ìpínlẹ̀ Kano ní àná, léyìí tí ayẹyẹ ìgbéyàwó náà yóò máa wáyé ní èní tí í ṣe ọjọ́ Sátidé. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tó ń sọ pé Shettima, Obi, Akpabio àti Abbas pẹ̀lú àwọn míì wọ́n gúnlẹ̀, wọ́n balẹ̀ gùdẹ̀ sí ìpínlẹ̀ Kano fún ayẹyẹ ìgbéyàwó ọmọ igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ojú ń tó náà lẹ́tí náà àǹfààní láti máa gbọ́ ní ìkànnì Àlìámúyé TV and Radio tẹ̀tí ń wò wá, tẹ̀sí ti ń gbọ́ wá kedere. Bẹ́ẹ̀ a bá lọ bá a bá padà dé láti ẹ̀ka ìpolówó ọjà, ìròyìn ojú ń tó yóò máa wá tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ìtún náà lẹ́sìn ní àǹfààní láti máa gbọ́ ní ìkànnì Àríyámúyé TV and Radio tẹ̀ tí ń wò wá, tẹ̀ tí ń gbọ́ wá kedere. Ìwé ìròyìn Vanguard náà ni mo tún ṣì ń tẹ̀síwájú pẹ̀lú ẹ̀, níbi tí mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé lórí ọ̀rọ̀ àyájọ́ àwọn ìṣẹ̀ṣe lórílẹ̀‐èdè ní apá ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè yìí náà ló mú àwọn ẹgbẹ́ kan eléyìí tá a mọ̀ sí Yorùbá Commitment Leaders, YCL, tí wọ́n ti pe àwọn àgbààgbà àti àwọn ìkànnìkan tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí ní Ìlọrin wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n jẹ́ kí àlàáfíà kó jọba, nítorí wípé kì í ṣe nítorí ẹ̀sìn ni ó ṣe yẹ kí á wàhálà kó máa bẹ́ sílẹ̀ láwùjọ. Bẹ́ẹ̀ ẹ̀sìn kò gbọ́dọ̀ fa ìjà láwùjọ pẹ̀lú, níbi tí wọ́n ti ń sọ wípé kí ìjọba ìpínlẹ̀ Kwara wípé kí wọ́n bá àwọn mùsùlùmí lágbàgbà, kí wọ́n bá wọn sọ̀rọ̀ láti lè dẹ́kun fífi máma fi àyè gba àwọn ẹ̀sìn tó kù ní ìpínlẹ̀ Kwara ọ̀hún, léyìí tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀sìn kan kò gbọ́dọ̀ dín ẹ̀sìn kejì lọ́wọ́, nítorí gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà náà la ní àǹfààní sí ẹ̀sìn eléyìí tó bá wù wá. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ yìí ni wọ́n tún ké sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, láti dá sí ọ̀rọ̀ ọ̀hún, láti má jẹ́ kí àwọn kan kí wọ́n máa fi ọ̀rọ̀ ẹ̀sìn kí wọ́n máa fi dá wàhálà sílẹ̀, yálà láàrin ìlú tàbí ní àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè yìí, pàápàá eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara, wípé kí wọ́n dá kí aláṣẹ Tinubu kó tètè dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ wo, ìròyìn yìí ó pọ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n torí àkókò wa tó ń sáré léńjẹ léńjẹ, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́. Bákan náà, ẹ jẹ́ kí n mú ìwé ìròyìn Punch fún ìròyìn eléyìí tó ń sọ wípé ẹnìkan tó jẹ́ ògbónágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn Anselm Ijebo náà ló ti jẹ́ kó di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí Wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Ebonyi, aṣòfin àgbà David Umahi, òun náà ni yóò ṣe àmójútó àti ṣíṣe àwọn ọ̀nà gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn án sípò alákòóso lórí ọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè yìí. Léyìí tóun ló sì ń sọ wípé òun nígbàgbọ́ wípé gẹ́gẹ́ bí gómìnà náà bó ṣe ti lo sáà 2, ìyẹn ọdún 8 lákòókò eléyìí tó fi ṣe gómìnà ní ìpínlẹ̀ Ebonyi ọ̀hún, òun nígbàgbọ́ púpọ̀ nínú David Umahi wípé òun gangan ló máa ṣe gbogbo àwọn ọ̀nà eléyìí tí kò dáa lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n máa ṣe gbogbo ẹ̀ tí yóò máa yọ̀ kùlùlù, tí àwọn ọkọ̀ yóò lè máa lọ gerege. Ẹ mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n sáré mú eléyìí náà ní pápápá nínú ìwé ìròyìn Punch kó tó di wípé àdágbére lórí ètò Ojú ń tó láàárọ̀ yìí, níbi tí mo ti rí ìròyìn eléyìí tó sọ pé gbajúgbajà obìnrin kan eléyìí tó jẹ́ aláríyá ní ìpínlẹ̀ Èkó, eléyìí tí gbogbo èèyàn mọ orúkọ rẹ̀ sí Farida Abdulkabir, tí gbogbo èèyàn mọ̀ sí Farida Ṣọ́bọ̀wálé náà ló ti rawọ́ ẹ̀bẹ̀ tọrọ àforíjì fún lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ látàrí bí ó ṣe ń gbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀ nípa lílọ bẹ́ sí alagbalúgbú omi eléyìí tá a mọ̀ sí Third Mainland Bridge ní ìpínlẹ̀ Èkó. Nínú àkálẹ̀ fọ́nrán kan eléyìí tó gbajúgbajà jáde káàkiri ní ọjọ́bọ̀ nírọ̀lẹ́ ọjọ́bọ̀ Thursday náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé Farida náà tó ní ilé ìtajà ìpara kan ní Sùúrùlérè nípínlẹ̀ Èkó náà ló ń gbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀ nípa bíbẹ́ sí alagbalúgbú omi odò Third Mainland Bridge ọ̀hún, kó tó di wípé àwọn arákùnrin kan wọ́n sáré dìmọ́ láti dìímú, tí wọn ò sì jẹ́ kó ní àǹfààní láti bẹ́ sí omi ọ̀hún, kó tó di wípé wọ́n gbé lọ sí ibì kan láti lọ dóòlà ẹ̀mí rẹ̀. Léyìí tó wá ń rawọ́ ẹ̀bẹ̀ fún àwọn ọmọ rẹ̀ wípé kí wọ́n dákun, kí wọ́n má bínú, wípé ìṣẹ̀lẹ̀ ìrìn àjò ìgbéyàwó òun náà ló fẹ́ sún òun sí eléyìí, pàápàá lórí ọ̀rọ̀ ìrìn àjò ìgbéyàwó eléyìí tó fẹ́ dàbí wípé ó wà láàrin òun àtẹnìkan eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Démọ́lá Òkúlàjà náà ló fẹ́ sùn láti lọ gbẹ̀mí ara rẹ̀. Kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó ṣàánú wa. Ẹ wo eléyìí náà ni màá fi máa ṣe ìlọ ní ìròyìn ojú ntó ní dédé àkókò yìí. Ẹ ṣeun o bẹ́ẹ̀ tí ní àǹfààní láti máa gbọ́ wa, tẹ̀sí ń bá wa pín kárí ilé kárí oko. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, àríkà sì ní bàbá ìrìgún. Ohun tó bá ṣe lénìí òun náà láwòròyìn lẹ́yìn wọ́ọ̀lá tó bá lọ tán. Rí i dájú wípé o yan rere láàyò láti máa ṣe nígbà gbogbo. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ mi, olórúkọ Riskat Fúnmiláyọ̀ lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ní àǹfààní láti máa gbọ́ mi. Bẹ́ẹ̀ Ibrahim Onígbèdé aránibánidébẹ̀ àtòun àti Àánú Olúwapọ̀ Yẹ̀kínì ni wọ́n jọ wà lójú òpó ti social media tẹ̀ fi ń náǹfààní láti máa rí wa wò kedere. Ẹ ṣeun o bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ olóòtú ìròyìn ojú òǹtó Abidat Taoheed. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ̀ ní sí wa. Ìkànnì Àlẹ́ Amóye TV and Radio ló ṣe ládùúrà wípé ire àtayọ̀